Pàdé arákùnrin kan tó lè kọ́ yín bẹ́ẹ̀ ṣe lè wo kádàrá ara yín fúnra ara yín.
Gbogbo wa lè má lówó bákan náà, kò sẹ́ni tí ò yẹ kó lówó. Tó yẹ káwọn èèyàn mọ̀ ni pé irú ayé wo lọ́lọ́run pèsè fún mi, time wo ló yẹ kí n marry, irú èèyàn wo ló yẹ kí n fẹ́, irú iṣẹ́ wo ló yẹ kí n ṣe. Tó bá mọ gbogbo àwọn nǹkan yìí, ó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ ni.
Àní mo ti pàdé arákùnrin kan sẹ́ tó lè kọ́ ẹ̀yin gangan gan bẹ́ẹ̀ ṣe lè mú àkọsílẹ̀ tẹ́ ẹ kọ níwájú Olódùmarè àti ọ̀nà àbáyọ sí irú ìṣòro yòówù tẹ́ ẹ bá ń bá pàdé, nítorí pé ọ̀pọ̀ ń rìn, ọ̀pọ̀ ń gbìyànjú, ọ̀pọ̀ ń ṣe làálàá, ọ̀pọ̀ ń ṣe làálàá, ṣùgbọ́n kò bọ́ sí, látàrí pé wọn ò mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé nípa ayé wọn, látàrí pé wọn ò mọ àkọsílẹ̀ tí wọ́n kọ láti ọ̀dọ̀ Olódùmarè wá. Arákùnrin tẹ́ ẹ wá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ lónìí yìí yóò sọ fún yín gangan gan ọ̀nà tẹ́ ẹ lè gbà láti fi mọ àkọsílẹ̀ tẹ́ ẹ kọ fúnra ara yín lẹ́ ó mọ àkọsílẹ̀ tẹ́ ẹ kọ. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́? Ọ̀nà wo ló gbà ṣẹlẹ̀? Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ subscribe sórí YouTube channel mi, ẹ má gbàgbé o. Ó yá, ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ láti ẹnu arákùnrin náà. Ẹ ó sì mọ̀ wípé lótìtọ́ àti lódodo, Ọlọ́run ọba dá àwọn kan tó jẹ́ pé wọ́n special. Ó yá, ẹ máa bá mi ká lọ.
Ẹlòmíì bẹ́ẹ̀ tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe báyìí, ó kàn jẹ́ wrong iṣẹ́ ní ayé rẹ̀, ò ṣe nítumọ̀. Báwa gangan ṣe wà yí gangan, àwa gangan là fà ara wa ná kó tó di pé wà lọ bẹ́ anybody. Kó lè tó ṣe ń lálàá, Ọlọ́run spirit ẹ̀ ń communicate pẹ̀lú ẹ̀ ní now, ó ń try láti communicate pẹ̀lú ẹ̀. But tẹ́lẹ̀mí bá lálàá, basic knowledge tó yẹ ká ní pé kí ni symbols tó bá rí ìgbín ní ojú àlá ẹ, tó bá rí kéèyàn eégún máa lé ẹ nínú àlá, tó bá rí rẹ, tó bá rẹ ní àárín èrò tó pọ̀, tó bá rí rẹ pé o travel, tó bá gbogbo kíní yìí, symbols ní psychologically onímínì, spirit dẹ̀ fi communicate pẹ̀lú ẹ. But ìwọ gangan, wọn ò jẹ́ kí education wa kó stand débi pa máa mọ̀ túmọ̀ àlá. Kò sí àlá tí ò ní túmọ̀, wọ́n dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ ni. Ihun tó bá ṣe nínú ayé tó ti ń bọ̀ ló máa determine profile tó máa gbé wá, but ìyẹn kọ́ ló máa determine irú life tó máa gbé nísìn. Ẹlòmíì tó jẹ́ pé ibi tí omi ńlá bá wà ní spirit ẹ̀ máa wà, tówó ẹ̀ máa fi, tí ò bá dẹ̀ mọ̀, ó lè jẹ́ pé ìlú kónkóló kan tí wọ́n bí sí, ibẹ̀ ló máa wà títí tí tó fi máa dàgbà. Adé máa sọ pé kádàrá òun ni. No, profile tó gbé wá kọ́ ló gbọ́dọ̀ fi lò ó. Actions àti inactions wa, gbogbo ẹ̀ ló ní consequences. Lẹ́yìn ìgbà tó bá mọra ẹ tán, wàá mọ̀ pé okay, this is my timeline between this year and this year, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nínú life mi rè, ṣé ó ti ṣẹlẹ̀? Tí ò bá ti ṣẹlẹ̀, múra sọ̀rọ̀ ẹ̀. Tẹ́lẹ̀mí bá wá tó bá ní ẹ kíní kan, tá a bá padà yẹ̀wò, tá a ṣe gbogbo, tá a rí i pé o ò ní ìwọ gangan ní problem ara ẹ̀. Do this, do this, do this, ayé ẹ̀ dẹ̀ change. Tó bá dẹ̀ yẹ pé spiritual náà ni, okay, this is how to protect yourself.
Ẹ̀yìn birthday yín, ọjọ́ birthday yín, orúkọ ìyá, ọjọ́ tí wọ́n bíyàn, ó lè ṣokùnfà bóyá èèyàn ń ṣoríire àbí èèyàn ò lè ṣoríire. Ṣé àwọn kinní yìí ṣòdodo ni àbí àwáwí lásán?
Torí ohun tí àwọn èèyàn ò mọ̀ ló pọ̀ nínú nǹkan tí ó ń bà wá lẹ́rù, tí ó sì jẹ́ ká rí ayé ìrọ̀rùn gbé. Ìmọ̀ pọ̀ lọ jàrá nínú ayé, bó ṣe tò lórí ara wọn lọ nìyẹn, kó tó wá kan ìmọ̀ ẹ̀mí, spirituality. Ohun tó bá ṣẹlẹ̀ ní physical world, ó ní connection pẹ̀lú spiritual world. Tí o bá níṣòro, ọ̀pọ̀lọpọ̀ gbà pé ah, ẹnìkan ló ń ṣe mí. Ẹni tó dẹ̀ ń ṣe ẹ́, kì í ṣe pé ó máa gbé, ó máa wá jókòó síwájú ilé ẹ tàbí ó máa block ọ̀nà ẹ pé ó yá, ò ní rọ́lọ̀ nínú ayé. Spiritually lẹ́yìn ẹ máa ṣiṣẹ́. Ṣẹ́rí kìíní kan bẹ tí a máa ń pè ní karma, òun ni pé wọ́n máa ń pè ní àtúbọ̀tán. Tí wọ́n bá bí ọmọ tuntun, ọmọ tí wọ́n bí, ìyá tó bí kọ́ ló determine pé irú ọmọ tóun fẹ́ bí rẹ̀. Ṣọmọ yìí ó jọmọ tó dáa nínú ayé àbí kò ní dáa nípa ìwà tàbí nípa ìrísí, kò sẹ́ni tó fẹ́ determine ẹ̀. Nǹkan tó máa ṣe ní future, kò sẹ́ni tó fẹ́ determine ẹ̀. Tó bá dáyé tán la ṣe máa rí ìdí ẹ̀ pé kí irú ọmọ wo lọ́mọ yìí jẹ́. Kí nìyẹn ń sọ fún wa ni pé every soul, gbogbo ẹ̀mí tó bá wá sínú ayé yìí gẹ́gẹ́ bí èèyàn, everybody ló ti gbé slate kan wá bí profile. Profile yẹn, òun ni nǹkan tó jẹ́ pé ó gbé wá láti ọ̀dọ̀ ẹlẹ́dàá ẹ̀. So profile tá a bá gbé wá yẹn, òun náà ń pè láyànmọ́. Àyànmọ́ ìwá nìyí, kì í ṣe pé àyànmọ́ yẹn ni a gbọ́dọ̀ fi lu ayé, kì í ṣe dandan. Ó dàbí kí èèyàn máa bọ̀ láti secondary school kó fẹ́ wọ university. Ṣé wọn pé O level result kan ló máa gbé wá?
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan máa gbé straight A's wá láti secondary school, èèyàn kan máa gbé A, A, B, F, ó máa mix ẹ̀ papọ̀. Tán bá dé Yunifásitì yẹn, ẹni tó gbé mixed, which is bóyá bí mid level performance, ó lè perform better, ó lè padà di SUG president ní yunifásitì yẹn, kẹ́ni tó dẹ̀ gbé straight A's wá kó má jẹ́ nǹkan kan. Bọ́rọ̀ àyànmọ́ ṣe rí nìyẹn. Àyànmọ́ téèyàn gbé wá, ó possible kéèyàn má rí lónú ayé tíyàn fi lọ. O lè gbé wá pé ah, wọ́n lè máa rí láti kékeré pé ah, ọmọ ológo ńlá ni ẹ, ó máa lówó, ó lè má rògo yẹn lò, torí pé àwọn onímọ̀ wọ́n sọ pé wọ́n máa ń tà, wọ́n máa ń rà. Ọjà àyànmọ́ wà.
Ọjà àyànmọ́ àzá.
Ọjà àyànmọ́, ibi ni wọ́n ti ń ra àyànmọ́. Wọ́n lè ra àyànmọ́ ẹnìkan fún ẹnìkan. Tí wọ́n bá lọ́mọ ológo ni ẹ́, kì í ṣe pé wàá wá lọ jókòó ipe àwọn ti lọ́mọ ológo ní mí, à wàá máa wá retí kó wọ bí i 22, 25, ipe wàá kàn win visa lottery kan. Irọ́, nǹkan kan ni ó so mọ́ nǹkan kan táyànmọ́ yẹn ò fi wá mú ṣiṣẹ́. Ṣe rí nínú ayé, a ti sọ nǹkan kan nù nílẹ̀ Yorùbá tó sì ń affect a lot of people. Gbogbo ìṣẹ́bọ̀ ṣoògùn, wọ́n ní bá a ṣe wáyé páàrí láàrí.
Láàrí láyé.
No matter what you do nínú ayé, ó sì wà nílànà ohun tó máa ṣẹlẹ̀ náà ni. Tẹ́ bá bímọ méjì, ẹ máa wá train wọn. Ọmọ kan á wá da tí a máa wù yín, ìkan á jẹ́ bí ọmọ tó máa ta yín lẹ́nu. Ẹ máa wò pé ah, kí ló dé tí lè Ah, báwo?
bí lágbájá Ẹ yàtọ̀.
Torí pé profile tó gbé wá. Ọmọ mi ń bẹ, tẹ́ bá ti rí kékeré, ọ̀rọ̀ àgbàlagbà ló máa wà lẹ́nu ẹ̀. Ibi tó ti ń bọ̀ ni. Ihun tó bá ṣe nínú ayé tó ti ń bọ̀ ló máa determine profile tó máa gbé wá, but ìyẹn kọ́ ló máa determine irú life tó máa gbé nísìn. Tẹ́ bá bí ọmọ mi, ó lè jẹ́ pé inú profile agídí ló máa gbé wá. Agídí yìí ló máa determine àwọn nǹkan tó máa ṣe ṣe nínú ayé ẹ̀ àtàwọn nǹkan tí ò ní ṣe ṣe. Bóyá gídí yẹn làwọn èèyàn fi máa hate ẹ̀ ní a fi máa lose opportunities. Ohun tá a wá sọnù gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ yẹn ni pé a ti sọ yíyẹ àyànmọ́ wò, a ti sọnù. Àwọn bàbá wa dẹ̀ ní nígbà yẹn. Nígbà yẹn tí wọ́n bá bímọ, wọ́n máa ń ṣe ẹsẹ̀ ntayé. Inú ẹsẹ̀ ntayé yẹn ni wọ́n á ti wo astrological charts ọmọ yẹn, but spiritually ni wọ́n máa ń wò, torí there are many windows láti rí, láti read ka àyànmọ́ èèyàn. Ẹlòmíà kàn wo inú mirror báyìí lásán, ẹlòmíà kàn wo àtẹ́lẹwọ́ ẹ̀, á wo àwọn lines tó wà látẹ́lẹ̀ ọwọ́, á fi wo àyànmọ́. Ẹlòmíì wẹjú, ẹlòmíì lóògùn sára tó jẹ́ pé tó bá kàn ti rí ẹ báyìí, ó máa sọ everything. There are many ways, proven ways. Ṣùgbọ́n ohun tá a sọnù yẹn ni pé àwọn èèyàn wá bother nípa mímọ̀ àyànmọ́ tó gbé wá sínú ayé mọ́. Yẹn ló dẹ̀ affect everybody. Woman kan join wa ní atọ́nà láti Republic of Benin, I think, yeah. And nǹkan táwa ń ṣe ni pé àwọn ò ń béèrè ẹjọ́, à ń ṣe anything. Nígbà táwọn ń ṣe ológun, àwa ò mọ ogun, àmọ́ anything. The only thing kan ni pé ìmọ̀ tá ti abandon yẹn làwa ń cultivate padà láti jẹ́ kó wúlò fọmọ ẹ̀dẹ́ nìyẹn. Nígbà tá a wo àyànmọ́ ẹni yìí, astrologically and deeper spiritual wà, different levels ni. Ẹ kàn lè wo nǹkan astrologically, astronomically, by date of birth, ẹ lè wo àyànmọ́ èèyàn, but ó ní level tó máa dé. Ẹ tún lè wo deeper, ẹ tún lè wo deeper. Now, nígbà tá a wo chart arábìnrin yìí, a rí i pé kò yẹ kó tì má rí. Àwa ń sọ fún pé nínú message ẹ̀, ó di ọdún báyìí kó tó gbádùn marriage ẹ̀ o. Whatever marriage tó bá ṣe before this ọdún báyìí, ò lè gbádùn marriage yẹn. Kò yẹ kó tí marry until this. Nínú àwọn massive messages ẹ̀, ó dẹ̀ confirm òun ti bímọ méjì báyìí ni gbogbo àwọn. In fact, marriage yẹn gangan ni main reason tóun ṣe ń wojú tó sáyé òun, kìnnìkan kìnnìkan. Ṣẹ́rí tí ẹ̀dá bá ń face challenges nínú ayé, sometimes nǹkan tó gbọ́dọ̀ face ni o. Ṣùgbọ́n ìyà tá máa fi ń jẹra wa ni pé a mọ̀, a máa wò pé àbí mistake mi ló fa challenges yìí, àbí kinní kan mi ló fa. Tí ẹ bá ń lọ sóko, tí wọ́n bá ti sọ fún yín pé tẹ bá dé ìdajì ọ̀nà o, àwọn ọlọ́pàá kan máa dá yín dúró o, 3 hours lẹ́ẹ̀ fi dúró pẹ̀lú wọn o, kinní kan kinní kan kan tó máa béèrè, tó máa ṣe léléyìí o, after 3 hours wọ́n á fi yín lẹ̀ o, ẹ máa máa lóko. 2 hours dẹ̀ ni ẹ máa fi dóko yìí o. How many hours ló jẹ́ yẹn? 5 hours. 5 hours pẹ̀lẹ́jọ́. Ẹ̀yin tẹ́tí ní information yẹn, ẹ compare ara yín sẹ́ni tí ò mọ nǹkan tó máa bá pàdé lọ́nà oko yẹn. Tó ẹ̀yin méjèèjì bá gbéra láti lọ sóko yẹn, how many hours lẹ́yìn máa determine láti dóko? Five.
5 hours.
Ẹnì kejì ńkọ́? Ó máa rò pé 2 hours ni.
Tó bá ti bẹ̀rẹ̀ pé, "Ah, how many hours lọ́nà oko yẹn?" 2 hours ni. Ẹ wá ń lọ, ẹ wá pàdé àwọn ọlọ́pàá yẹn, wọ́n wá dá yín dúró 3 hours. Nǹkan tó máa ṣẹlẹ̀ fẹ́yìn ni pé ẹ̀yin máa níbàlẹ̀ ọkàn.
Torí pé mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ Ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé tẹ bá ti débẹ̀ 3 hours, ẹ máa ní ìdádúró already. So kò bá yín lẹ́fù ẹ̀, you enjoy the vibe, you enjoy the flow, so you will be a participant. Ó máa dàbí pé ń wo fíìmù ni, pé àwọn tí ni wọ́n máa tọwọ́ bọ̀ wá lẹ́nu ẹ̀ ẹ̀jẹ̀. This is a normal thing. Ọkàn tí yín máa balẹ̀, ẹ̀ ní fúnra yín ní unnecessary pressure, ẹ̀ ní peace of mind. Ṣùgbọ́n ẹnìkejì ńkọ́? Wọ́n wá pé orú ewu leléyìí à, àbí wọn fẹ́ kókó yìí ṣe ṣe fún mi ni, àbí kinní kan ò fẹ́ yóò ti rògbà along the way, á ti sáré sọ́tún, á ti fòró ẹ̀mí ẹ̀, á ti ṣe nǹkan kan. Ìyà tẹ́nìyẹn jẹ ní gbogbo ìfòòró ẹ̀mí yẹn, because 3 hours yẹn máa pé, problem yẹn máa kúrò lọ́nà náà ni. Ìyà tó máa ń jẹ ẹ̀dá jù nínú ayé, ìyà ipe kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun ni. Tẹ́lẹ̀mí bá kọsẹ̀ lásán tàbí òwú aláǹtakùn kọ lójú lásán yẹ, gbogbo ẹ̀ ló ní spiritual meaning yẹ, but àwọn kan wà tó jẹ́ pé they are just mere physical events tí ò ní ṣe pẹ̀lú spiritual rárá. Nínú ayé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a ti dá lóhùn, more than 60%, their problems wọn is psychological, not spiritual, but àwọn èèyàn ò mọ̀. But you yourself, you are a spirit, torí bá ṣe wà yín nísìn, nǹkan mẹ́ta ló gbénu wa: the body tá à ń rí, the soul, ó wá connect body yẹn mọ́ spirit. Tá bá kú, body ló kú, mind ló erase ẹ, wọ́n máa shut down mind. Ìyẹn ni tó bá yẹ pé wọn kì í shut down mind ni, tẹ bá jí síbòmí tàbí tí wọ́n tún yín bí àbí tí anything, tẹ wà ní another life, ẹ máa máa rántí past life, but mind tó máa record gbogbo memory yẹn, wọ́n á ti shut it down, but information past life yẹn ṣì wà intact o.
But there is a particular boy tí mo ka story kan nípa ẹ̀. Boy yẹn, ẹni ìgbà tó kọ́kọ́ wáyé, security kan ló pa. So wọ́n ó wá jí padà, ó nù, wọ́n wá bí padà. So ọmọ lọ́mọ kékeré yẹn náà ló ti sọ fáwọn ọlọ́pàá pé ẹni báyìí báyìí ló pa àwọn ní first life tó ń kọ́kọ́ wá. Ó dẹ̀ mú àwọn ọlọ́pàá lọ bí tí ẹni yẹn keep ìbọn tó fi pa sí láyé àkọ́kọ́.
Tí wọ́n dẹ̀ confirm pé
Wọ́n dẹ̀ confirm pé incident yẹn ṣẹlẹ̀ lóòótọ́. Irú ọmọ bẹ́ẹ̀, báwo la ṣe lè gbé wọn?
Ẹ rí i pé mo sọ pé data, information past life kò wà erased, is kept.
Wọ́n kàn shut down ni.
Wọ́n kàn shut down memory tó lè rí ìdí ẹ̀ ni. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ní special task láti wá ṣe inú ayé. Ní tẹ́ fi máa mọ̀ wọ́n ni pé gbogbo ayé tó máa ń wá, wọ́n máa dá yàtọ̀, àdáyanrí ni wọ́n. Ibi tán ti wá ọ̀tọ̀ níbi táwọn ti wá. Ọmọ yẹn, ó lè jẹ́ ìkànnú àwọn tó jẹ́ pé special task ni wọ́n ṣe shut down. Ó ní access to the window of the past ló ṣe mọrú nǹkan yẹn. Àìmọye ẹni tán ti pa tí nǹkan kan ò ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, but òun ní access to the window of the past ló ṣe lè access ẹ̀. Tẹ́ bá lọ́wọ́ ọmọ yẹn dáadáa, kò lè jọmọ lásán. Nǹkan tó tún reveal yẹn náà, òun náà máa fọwọ́ kọ́ nǹkan kan, ó máa ní mission tí wọ́n fi reveal kìíní. Is very real. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n máa ń pè wọ́n ní clairvoyant wọ́n ní ẹ̀bùn clairvoyance. Wọ́n lè rí, ó lè jẹ́ flashes, ó lè jẹ́ nǹkan, wọ́n lè rí messages through sight. Ṣe rí wíwò mi tẹ̀ ń wò mí, kì í ṣojú lẹ fi ń rí mi, brain lẹ fi ń rí mi. Ojú yín kàn capture like camera ni, ó kàn capture image mi ni. Tójú yín bá capture image mi yẹn, ó máa wá send ẹ̀ through the nerves Sínú ọpọlọ.
Sínú ọpọlọ.
Ọpọlọ ṣe máa interpret ẹ̀ ń tọpọlọ yín interpret ni ẹ̀ ń rí mi yìí. Kò ń ṣojú yín lẹ fi ń rí mi, brain yín lẹ fi ń rí mi. Ojú kàn jẹ́ bí medium, bí camera tẹ fi ń capture ohun tẹ́ ń rí nínú brain yín yẹn ni. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé tán bá dijú, brain wọn á dẹ̀ máa record pictures, images. Ẹ̀bùn ni, clairvoyance nìyẹn. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé clairaudience, wọ́n á máa gbọ́. Woman kan tó jẹ́ clairvoyance, bó ṣe dé ilé kan lọ́jọ́ kan, ó ní à sójà lẹ́ni tó nílé yìí, kẹ́ni ẹ̀ẹ́dẹ̀ tó kú, chair tó wà ń bì, ibẹ̀ ló máa ń jókòó sí. Bó ṣe débẹ̀ yẹn, nǹkan tó ń pè ní clairvoyance, bó ṣe débẹ̀ yẹn, image yẹn, spirit gbé lọ sínú brain ẹ̀ ni, kò ń ṣe kójú ló fi rí.
Ṣé a lè sọ pé ẹ̀sìn real àbí arúmọjẹ ni? That is number one. Àdúrà táwọn èèyàn máa ń gbà, bóyá mò ń kírun ni, mò ń lọ church ni, mò ń lọ ilé ẹ̀sìn sí nǹkan kan ni, tó sá jẹ́ àdúrà, ṣé Àdúrà nípasẹ̀ ó ní ipa kan tó lè kó nínú ìgbésí ayé ẹ̀dá Àbí a kàn ń dára wa láàmú lásán ni?
Ṣó wá effective or not? Ah, ẹ̀sìn real. Kò sí ohun tí ò real ní ẹ̀sìn, because nǹkan tá à ń pè lẹ́sìn ni the act of worshiping, kéèyàn máa sin nǹkan kan. Ẹ̀sìn ti wà látàyé àwọn bàbá wa, ẹ̀sìn àbáláyé. Ṣùgbọ́n tí n bá wo nǹkan tẹ́ ń try láti mọ̀ nípa ẹ̀sìn ni pé ṣẹ́sìn worth ẹ̀?
Ok, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ó worth ká sọ pé mò ń ṣẹ̀sìn báwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ṣẹ́rí, ó kọ́ boils down on ìgbàgbọ́. Ìbéèrè tí máa ń bi àwọn èèyàn láti jẹ́ pé kí wọ́n dára wọn lóhùn òun ni pé ẹ̀sìn tó ń ṣe, assess yourself, ṣó move ẹ forward ni àbó ń dẹ́ ẹ padà sẹ́yìn, àbó wà lójú kan náà? Tó bá ti lè fúnra ẹ ní honest review, tí n bá ní àáfàá kan àbí pásítọ̀ kan tí mo lọ ń gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ lójoojúmọ́ nísìn, tí ó wá sọ fún mi pé, "Ah, ọdún tí ń bọ̀ yìí, ọdún ẹ̀ ni o," bóyá ní church wọ́n yẹn máa ń ṣe tí wọ́n á ní "My year of abundance" kìíní kan yẹn tí wọ́n ní kéèyàn claim ẹ̀, tàbí wọ́n kàn tiẹ̀ pè yàn personally náà pé, "Ah, ọdún tó ń bọ̀ yìí o, ọdún ẹ̀ ni, múra o." Tọ́dún yẹn ò bá jọ́dún yàn mọ́, ṣé wọn pé tí wọ́n bá ti sọ yẹn kan yẹn fún yàn, wà á ní expectation pé, "Ah, mo lè máa kọ́lé lọ́dún tó ń bọ̀, wọ́n ti lọ́dún mi ni o, máa ra mọ́tò o, business máa bọ́ sí o." Tọ́dún yẹn bá wá dé tí gbogbo nǹkan yẹn ò bá bọ́ sí, kí la máa kọ́kọ́ rò? A máa kọ́kọ́ rò pé, ah, bóyá nǹkan kankan tún ti ṣẹlẹ̀ Ni ò jẹ́ kó bọ́ sí.
Mi ò jẹ́ kó bọ́ sí.
A ní fẹ́ rò pé àbó olórí ẹ̀sìn tó sọ fún mi yìí, àbó parọ́ fún mi.
Àbó parọ́ ni.
Nítorí pa ti nígbàgbọ́ pé àwọn tí a gbé dání, bí wọ́n ṣe kàǹkà lọ́wọ́ wa, nítorí pé wọ́n jẹ́ olórí ẹ̀sìn yẹn, wọn ò lè parọ́. Meanwhile, ẹ̀dá tí ò bá ti lè fura mọ́ nínú ayé, ó ti kú, wọn tí gbèsè ni. O gbọ́dọ̀ máa fura. Now, mo máa ń fáwọn èèyàn ní test kan. Gbogbo nǹkan tó ń lò pátì for just 30 days, oṣù kan. Normally 5 5 days, 3 to 5 days ni nǹkan máa ń ló máa ń change. Ìgbà míì nǹkan á dáa, ìgbà míì kò ní dáa, it is normal. Ṣùgbọ́n how do you know when ìgbà tó yẹ, ìgbà tó dáa, tó wà fún ọ pé bọ́lọ́run ṣe mú wá ni? That is the problem. Filẹ̀ fún 30 days, wá wò pé ṣé ayé ẹ̀ bàjẹ́ sí ju ìgbà tó ń lo oògùn, tó ń lo ọṣẹ, tó ń lo àdúrà àgbàfọ́jú, tó ń gbàwẹ̀ àgbàdíjú, ṣó yàtọ̀ sí ni, àbórí bákan náà, àbó kan àṣẹ̀ṣẹ̀? And most people come back to say that kò yàtọ̀ sígbà táwọn ń gbàdúrà àgbàfọ́jú, kò yàtọ̀ sígbà táwọn ń lu ọṣẹ, lu ọṣẹ, lu ọṣẹ, lu ọṣẹ, kò yàtọ̀ sígbà táwọn ń mú hàn tú hàn tú hàn tú hàn. Nítorí pé ìwọ tó bá dá wà tó explore spirituality ẹ ló máa mú tó dún ọ̀rọ̀ yẹn. Ṣẹ́rí, there is nothing wrong nínú ká ṣẹ̀sìn, ká lọ sí church, ká kírun, ká gbàdúrà, ká gbàwẹ̀. There is nothing wrong so far tí kò bá ti fà ẹ́ sẹ́yìn inú ayé. O lè sọ fún mi nísìnyí pé òkè torí káyé mi lè dá time tó yẹ kí n máa fi ṣiṣẹ́ ní Monday morning, kí n máa fi gbàdúrà ní church. Kò possible now.
Kí n lo àsàlátù kan àbí ẹ̀sìn kan.
Àbí kí n máa lo àsàlátù three times a week. Torí kí ni? Nígbà táwọn ẹgbẹ́ mi wà ní China, tó wà ní kíni, tó wọ́n ti couple lọ, tó jẹ́ pé wọ́n ti ń pa àwọn ẹlòmíì gba $500, €500 per hour, àwọn ẹlòmíì gba $300 per hour. Ó dijọ́ táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní ronú jinlẹ̀ tí eléyìí yàtọ̀ sí pé ẹ̀sìn kan ló da, ẹ̀sìn kan ní ò da. Kò sí ẹ̀sìn tí ò da, kò sẹ́sìn tí ò ṣe tọ́lọ́hun lọ́dọ̀ tèmi. But the thing is that ẹ̀sìn yẹn yẹ kó jẹ́ instrument or weapon fún wa ni láti better life wa. Tí ò bá ti wá better life ẹ̀ wá ní ò ní fẹ̀sìnlẹ̀ kọ́ o. Ṣe kí ni? Change approach yẹ sí bó ṣe gbẹ́sìn dání, nítorí pé kó tó di pé pastor ẹ, kó tó di pé àáfà ẹ wọnú ayé ẹ, ìwọ àti ẹni tó pè lọ́lọ́run ẹ ni, ẹlẹ́dàá mi, my creator. Èyí gbà kan lára àwọn èèyàn believe pé inú sánmọ̀ yìí ni Ọlọ́run wà.
Bẹ́ẹ̀ni.
Àìnímọ̀ tó ní náà. Ìgbà tó di pé advent technology dé, tá à ń wọ plane, látó ń rí i pé kò sí nǹkan kan nínú cloud, àbí wọ́n tí wọ́n bá tún nínú ilẹ̀ ló wà, àti mọ̀ tó wà nínú ilẹ̀, kò sọ́lọ́run nínú ilẹ̀. Níbo lọ́lọ́run yẹn wà? Inú ọkàn wa ni. Ẹ jẹ́ ká imagine scenario yìí.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, kó jẹ́ pé bóyá bíi New York náà bí yín sí, and your dad ó wá jẹ́ bíi bóyá bíi millionaire in dollars, for instance. Bẹ́ẹ̀ ṣe wà yìí, soul yín, your spirit and your body, ọ̀hún yẹn ló wà. Ṣé iye owó tó wà l'account yín sì ló wà l'account yín?
Never, kò possible na.
Ìyẹn kọ́ ló máa wà l'account yín. Why? Because the economic condition of that state tẹ wà, ó yàtọ̀ sí state tẹ wà ń sìn. Ọ̀rọ̀ àdúrà kọ́ ló máa fix ẹ̀. The private organization I work with, bàbá kan wà pẹ̀lú mi and he travelled. Ó dà pé UK wọn ló wà bí nǹkan. Next time I saw this guy, gbogbo nǹkan tí ò ní Nàìjíríà tó lé for years nígbà tá a jọ ń ṣiṣẹ́, within 2 years ó ti ní mọ́tò, ó ti ní good camera, ó ti ní workstations, ó ti ní. Why tí condition yẹn sáré change within 2 years, tí ó dẹ̀ change ń bí in the last 8 years? Ẹ àdúrà tó ń gbà ń bí tí ó gbà, kí ló tó ṣe ń gbà lọ́hùn yẹn tó bá yẹ pé àdúrà ló ń ṣiṣẹ́? Ẹ̀sìn tó ń ṣe ń bí tí ò fi ní gbogbo ọ̀rọ̀ yẹn táyé ìwà stable dé level yẹn, kí ló tó ṣe wá gbà tó dọ̀hún yẹn tí ọ̀hún tí ò tiẹ̀ sẹ́sìn rárá? Now the thing is that ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń gbàdúrà sí ń bí, tá à ń gbàwẹ̀ sí ń bí, tá à ń ṣoògùn lé lórí ń bí, ordinary economic improvement, economic development máa fix it up.
Àǹtí kejì kan wà tájọ lọ school. Wọ́n lè lọ church ní, wọ́n máa lọ church tó 15 times lọ́sẹ̀ kan. Wọ́n pray débi pé wọ́n lè bẹ tó má bẹ̀rẹ̀ sí gbàdúrà ń sìn yẹn, rò pé lẹ́fẹ̀ẹ́ yanu ni. Àǹtí kejì wa tra after bàtàn parí, wọ́n wá marry, wọ́n pàdé guy kan, guy yẹn wá mú wọn lọ sí Canada. After bíi èyí ẹ̀, bóyá bíi kò pé èyí ẹ̀ tán, bóyá bíi 10 months tí mo padà rí connection pẹ̀lú wọn padà, àwa ń sọ̀rọ̀. Wọ́n á sọ fún wọn pé àǹtí kejì ṣẹ̀ṣẹ̀ ń lọ church, bẹ́ẹ̀ ṣe máa ń lọ church ní Nàìjíríà. Nǹkan tó sọ fún mi ni pé 90% prayer point òun, gọ́ọ̀mẹ̀ntì country tó ń wà ti provide ẹ̀.
It's fixed already.
Mo kàn wá sọ́ọ̀kì ni pé ajẹ́ pé yà ń jẹ wá Nàìjíríà kan tó báyìí. Ó ní problem tó ń pariwo sí, tó ń gbàdúrà sí, gọ́ọ̀mẹ̀ntì country tó ń wà ti solve ẹ̀, so kí ló fẹ́ wà lọ sí church mọ́?
Our greatest problem is illiteracy. Ẹlòmíì bẹ́ẹ̀ tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe báyìí, ó kàn jẹ́ wrong iṣẹ́, láyé rẹ̀ ò ṣe nítumọ̀. Ok, a sọ pé time yìí ó le for everybody, ó ṣe, and this period àwọn kan dẹ̀ make it exceptionally. Time yìí lẹ́lòmíì máa sọ pé the best year òun in the last 20, 30 years. Time yẹn ló dẹ̀ yẹ pé majority of us àwa ń kígbe, right? Níbi tó deserve, níbi tó kọ fọlọ́run pé bóun fẹ́ lọ ló wá o. Ok, ṣé ẹ̀yin lẹ determine pé ẹ fẹ́ wá sí Nàìjíríà, kan bí yín sí Nàìjíríà? Ṣé ẹ̀yin lẹ determine bàbá tó máa That is because it is been predestined.
Rárá o, rárá o.
Ìrìn àjò ni gbogbo wa ń rìnrìn àjò ni. Bó ṣe jẹ́ pé tẹ bá ń lọ sí ìlú kan, ẹ máa máa pàdé àwọn ìlú kéréje kéréje, ẹ máa pàdé ibì kan tó jẹ́ pé mọ́tò yìí máa rì, ẹ máa wò pé, "Ah, irú ọ̀nà wo leléyìí?" Ẹ máa débi tí mọ́tò máa lọ gererere, tátẹ́gùn máa tutù mọ́ yín. Ẹ máa débi kan tẹ máa rí nǹkan rà jẹ. Ẹ máa rí ibì kan tẹ máa sọ pé, "Ah, ìlú eléyìí tí a rí báyìí, bí ń pa wájà àti ẹ̀rí nǹkan kan rà." Gbogbo iṣẹ́ bọ́ iṣẹ́ ògùn bá a ṣe wáyé paárí, bàbá mi làárí. Ohun tí wàá fi mọ̀ ni pé wọnú family ẹ̀, tó bá yẹ pé wọ́n ní ₦2 million l'account, àmàlẹ́yìn tí ò ní kankan, tó jẹ́ pé gbèsè ló tún ní lọ́rùn, and you are from the same family. Wàá bímọ méjì, ìkan máa brilliant, ìkan ò ní brilliant. So all these things, so nǹkan tó máa ń ṣe wá ni pé ìyà tó máa ń jẹ wá ni pé a mọ̀. Òun làwa ṣe gbé ètò yẹn kalẹ̀ pé kọ́ tiẹ̀ kọ́kọ́ wá mọ̀ nípa life ẹ̀ ná. Irú èèyàn wo ló jẹ́? Know yourself, know your strength, master your weaknesses. Ìyẹn ló fi lè ní peace of mind. Kò sí iye owó tó ní láyé o, tó o bá ní peace of mind gangan ní ultimate goal. It doesn't matter what you have. What matters is what you are ordained to have. Àwọn tí ò yá àwọn èèyàn ni pé Ọlọ́run fẹ́ ká wá jẹ́ participant nínú fíìmù ayé yìí ni. Fíìmù ni. Bá ṣe jókòó yìí nísìnyí, àwọn kan ló ń play ball. O kàn lè jókòó kó máa wò wọ́n. O ò lè determine tó máa ṣẹlẹ̀. Bóyá òjò máa rọ̀ in the next one hour, you can't determine it. So kí ni problem ẹ tó ń sáré kiri pé ayé mi ò fẹ́ kó rí báyìí, kìíní kan? Wọ́n ti parọ́ fún wa jìnnà. Ah, ó yẹ kó ti lówó, ó yẹ kó ti, ó fẹ́ jẹun ni. Tí ò bá fẹ́ jẹun, tó bá jẹ́ pé èèyàn kan ní master key bó ṣe máa gbé ayé lọ́wọ́ ni, bó ṣe máa lówó, bó ṣe máa ṣe kìíní kan, ẹnì kankan ò ní dé anybody lóhùn náà, because participant ló yẹ ká jẹ́ nínú ayé yìí.
Kì í ṣe pé performer, kí ló fẹ́ perform? Ṣé wà ló dára sínú ayé ni? So Ọlọ́run ti kọ, àyànmọ́ ti wà set. The only thing kan ni pé tó yẹ káwọn èèyàn mọ̀ ni pé irú ayé wo lọ́lọ́run pèsè fún mi, time wo ló yẹ kí n marry, irú èèyàn wo ló yẹ kí n fẹ́, irú iṣẹ́ wo ló yẹ kí n ṣe. Tó bá mọ gbogbo àwọn nǹkan yìí, ó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ ni. Kì í ṣe pé bóyá not necessarily kò lè change kan ọdọ́. Àwọn kankan wà nínú ayé tó jẹ́ pé o gbọ́dọ̀ lè mọ bó ṣe máa protect ara ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, nǹkan tá à ń pè ní oògùn wà, àṣẹ ló dẹ̀ ń bá ṣiṣẹ́. Kò sẹ́ni tí ò lẹ́nu àṣẹ. Bó ṣe kò sẹ́ni tí ò lẹ́nu àṣẹ, ó kàn mú jura wọn lọ ni. And this àṣẹ ni pé Ọlọ́run fún àwọn èèyàn kan láṣẹ, ó dẹ̀ fún àwọn kan láǹfààní láti jẹ́ pé tó bá ní ẹ profile tí mo gbé wá clean, mo ṣe kinní kan, mi ò ní ṣe kinní kan, bóyá wọ́n rí fún ẹ, wọ́n rí kinní kan, kinní kan, kinní kan, kò mí pé wà wá lọ jókòó. You have to protect yourself. Báwa gangan ṣe wà yí gangan, àwa gangan là fà ara wa ná, àlùfáà ara wa, kó tó di pé wà lọ bẹ́ anybody. Kó lè tó ṣe ń lálàá, Ọlọ́run spirit ẹ̀ ń communicate pẹ̀lú ẹ̀ ní now, ó ń try láti communicate pẹ̀lú ẹ̀. But tẹ́lẹ̀ mi bá lálàá, basic knowledge tó yẹ ká ní pé kí ni symbols tó bá rí ìgbín ní ojú àlá ẹ, tó bá rí kéèyàn egun máa lé ẹ nínú àlá, tó bá rí rẹ, tó bá rẹ ní àárín èrò tó pọ̀, tó bá rí rẹ pé o travel, tó bá gbogbo kíní yìí, symbols ní psychologically onímínì, spirit dẹ̀ fi communicate pẹ̀lú ẹ. But ìwọ gangan, wọn ò jẹ́ kí education wa kó stand débi pa máa mọ̀ túmọ̀ àlá. Kò sí àlá tí ò ní túmọ̀, wọ́n dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ ni. But nǹkan méjì òun ni pé o lè má prepare mind ẹ láti receive àlá yẹn. Òun ni pé wàá la, tó bá jí, few seconds wàá rántí àlá yẹn, but after few seconds wàá gbàgbé, torí pé you have not prepared your body. Ṣe má gbàgbé pé nǹkan mẹ́ta mo sọ pé ó wà: body, mind àti spirit. Àbí mind yẹn náà làwọn kan máa ń pè ní soul, àwọn kan tún máa ń pè spirit náà ní soul. Ẹ get point mi? But ẹ jẹ́ ká tó bẹ́ẹ̀ yẹn now. Ṣe rí orí mind ní memory máa wà o. Ó dàbí ẹ brain ló dàbí processor, memory ní mind. Orí mind yẹn, tí wọ́n bá tó bá lálàá nísìn, orí mind ló máa dúró sí, wá sí brain yẹn, yes, body. Tó bá prepare body yẹn, wàá rántí àlá yẹn vividly, ó dẹ̀ nígbàgbé after days. Ṣùgbọ́n tó o bá prepare body yẹn, o lè gbàgbé àlá yẹn tàbí kó má mọ̀ túmọ̀ ẹ̀. So gbogbo àlá tó bá lá, má take care. Ẹnìkan lọ́jọ́ kan ó lálàá kan, ó ní à kò ń ṣàlá tó wà important. Nígbà tí wọ́n á tú àlá yẹn, my brother, ó message yẹn heavy báyìí ni. Òun dẹ̀ ní à kinní kan, àlá fíìmù tó ń wò ní kinní kan, kò sí àlá yẹ. Ohun tó ṣẹlẹ̀ ni pé tó bá wo fíìmù kan, bóyá wo fíìmù actress kan àbí actor kan, tó wá gbé actor àbí actress yẹn wá lójú àlá, wọ́n fi ṣe symbolism tó máa yí ẹ nínú ayé fún ẹni. Kò wá ṣe pé nítorí pé o ti wo fíìmù ẹni yẹn, o wá fi ẹni yẹn lálàá, o wá wò pé àlá gọ́ ọ. Àlá kankan ò gọ́ o. Ìwọ ló mọ̀ túmọ̀ ohun tálà yẹn ń sọ o. Ní tí wàá fi mọ̀ nìyẹn pé everybody is spiritual in different levels. Everybody ló wà spiritual. Wọ́n máa ń sọ pé ẹnìkejì, ẹnìkejì, kò sẹ́ni tí ò lẹ́nìkejì o. Ẹnìkejì yẹn kò ń ṣe pé ọmọ ọkọ ọ̀run, ìyàwó ọ̀run, aya ọ̀run kọ́ o. It's your spirit. But àwọn èèyàn ò mọ̀. Báwa ṣe ń guide àwọn èèyàn nìyẹn. Bó ṣe wà yín nísìnyí, o lè béèrè nǹkan lọ́wọ́ ẹlẹ́dàá ẹ láì dá owó ẹyọ, láì dá ọ̀pẹ̀lẹ̀, láì ṣe mò ń gbàwẹ̀, láì ṣe kinní kan. Àìmọye èèyàn làwẹ̀ ti kó bá tó ti fún lọ́sà tí ò dẹ̀ mọ̀ pé òun ò nídìí àwẹ̀. Irọ́ ti pọ̀ jù nínú àmúlùmálà tí wọ́n fi ń bọ́ wa, ó wá ń fà wá sẹ́yìn. Tó bá wo kádàrá ẹ, tó bá rí i pé iṣẹ́ tó yẹ kó ṣe kò ń ṣe iṣẹ́ ìlú kékeré, o gbọ́dọ̀ mọ̀ pé irú ìlú ńlá bí irú ìlú Èkó ló gbọ́dọ̀ wà ní. Ẹlòmíì tó jẹ́ pé ibi tí omi ńlá bá wà ní spirit ẹ̀ máa wà, tówó ẹ̀ máa fi, tí ò bá dẹ̀ mọ̀, ó lè jẹ́ pé ìlú kónkóló kan tí wọ́n bí sí, ibẹ̀ ló máa wà títí tí tó fi máa dàgbà. Á dẹ̀ máa sọ pé kádàrá òun ni. No, profile tó gbé wá kọ́ ló gbọ́dọ̀ fi lò ó. Actions àti inactions wa, gbogbo ẹ̀ ló ní consequences. Òun ló fi jẹ́ pé bó bá ṣe lo eléyìí ló determine profile tó máa gbé lọ sí next life. Bó bá ṣe lo last life ló máa determine profile tó máa gbé wá sí life yìí. Kò sẹ́ni tí gbogbo àlè má lówó bákan náà, kò sẹ́ni tí ò yẹ kó lówó. But one thing tó yẹ kí everybody ní is peace of mind.
Ìbàlẹ̀ ọkàn.
Ìbàlẹ̀ ọkàn. But a lè ní nígbà tó jẹ́ pé tó bá ti lálàá kan, Torí ìyá ìyàwó ẹ tàbí bàbá ìyàwó ẹ lójú oorun, tó bá ti lọ bá kíní, sọ pé, "Ah o, wàhálà ti wà, ogun ti dé o." Jọ, tí ò bá sọ yẹn, báwo ló ṣe fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀? Ah, tí ì bá ṣe church mi, tí ì bá kí n ṣe Ọlọ́run, tí ì bá kí n ṣe pastor mi, nǹkan táwọn ẹbí kíní fẹ́ fojú mi rí kíní kan. Meanwhile, that dream, ó lè jẹ́ pé is purely psychological. Tabatu kíní yẹn ti fà wá sẹ́yìn gan nínú ayé, débi pé àwa live potential wa. Gbogbo wa la ní potential tó yẹ ká achieve, ká attain.
Gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti sọ kalẹ̀ látàárọ̀ yìí, kí wá ní a lè pè ní ọ̀nà àbáyọ?
Ṣe rí, alákọ̀ọ́kọ́ mo yẹ sọ síwájú ni pé èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ mọra ẹ̀. O gbọ́dọ̀ kọ́kọ́ mọ irú èèyàn wo ni mo jẹ́ gangan, your personality, kí ni profile tí mo gbé wá sínú ayé yìí. O gbọ́dọ̀ kọ́kọ́ mọra ẹ̀. Ọ̀nà astrology, astrological way, o lè gbà mọ́ra ẹ̀. Numerology is also part of it. Then àwọn ẹ̀kọ́ wà tó jẹ́ pé deep spiritual way o lè fi mọ́ra ẹ̀. Nínú atọ́nà táwa ń ṣe, nínú program táwa ń ṣe, a ní group, and the group is that Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní bóni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀, ní mú babaláwo dífá ọ̀rọ̀ọ̀rún. That means pé because everything changes every 5 days, babaláwo máa ń dífá láti wò pé kí ló tún máa ṣẹlẹ̀ in the next 5 days o, kí ló tún máa, wọ́n máa ń dífá ọ̀rọ̀ọ̀rún. That means pé wọ́n ń yẹra wọn wò after 5 days pé kí ló tún ṣẹlẹ̀, because ohun tó ṣẹlẹ̀ last 5 days, ó lè ti condition yẹn lè ti change.
Wọ́n sọ pé wọ́n ń ṣe ọ̀sẹ̀.
A máa ń ṣọ̀sẹ̀ nígbà yẹn nìyẹn. Now, ṣe inú ayé ta wà yìí náà, àwọn àyẹ̀wò tó yẹ kéèyàn ṣe nínú ayé ẹ̀, ó kọ́kọ́ láwọn àyẹ̀wò tó yẹ kọ́kọ́ ṣe fúnra ẹ̀ náà, ó kọ́kọ́ mọ́ra ẹ̀ náà. So ẹni tí máa ń parọ́ fún ẹ gan, wọ́n tí mo rí 50% irọ́ nù ní tó bá ń sọ fún ẹ, nígbà tó yẹ pé ọ̀gọ́gán ti kọ́kọ́ mọ́ra ẹ̀. Ẹ understand? Ẹlòmíì bẹ́ẹ̀ tó jẹ́ pé ohun tó ń ba ayé ẹ̀ jẹ́ ni pé kò ń ṣe ẹni tó máa lo nǹkan dúdú. Wọ́n ṣe máa ń sọ pé à kádàrá òun ṣe ẹni tó máa lo nǹkan dúdú, oògùn náà dẹ̀ ń ṣe fún wọ ní ojoojúmọ́ tó ń lo nǹkan dúdú, lo nǹkan dúdú, yóò máa fà á sẹ́yìn ni, yóò máa block. And the thing is that ṣe there are natural ways láti mú bad energy kúrò lára, láti protect ara, táwọn èèyàn ò mọ̀, tí ò nídìí kó máa lọ gúnṣẹ́ kan, kó máa lọ jàṣejẹ kan, kó máa lọ gbé kinní kan sórí kinní kan, kó máa gbàdúrà gbàfẹ́ kúdórógbó, kó máa ṣe kinní tó máa, kó máa gbàwẹ̀ tó máa fún ẹ lọ́sà. No, ó ní ká wá enjoy life ni. So why ta ṣe àwa la ń create 99% of the problems tá à ń face fún ara wa. Now, òun ni pé kọ́kọ́ mọ́ra ẹ̀, irú èèyàn wo mo jẹ́, ìgbà wo ló yẹ kí, ìgbà wo lẹ́lẹ́dàá yẹ kó fún ẹ lọ́lọ́dà sọ pé mo máa ní stability ní marriage, ní finance, ní career, in all ramifications, wàá mọ̀. So tí o bá ti tó time yẹn, wàá mọ̀ pé okay, kò tí tó time yẹn ni. Tó bá dẹ̀ ti tó time yẹn, tí o bá ṣẹlẹ̀, wàá mọ̀ pé ẹ bóyá nǹkan kan míì tún ṣẹlẹ̀ ni. You go deeper spiritually láti mọ kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. So lẹ́yìn ìgbà tó bá mọra ẹ tán, wàá mọ̀ pé okay, this is my timeline between this year and this year, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nínú life mi rè. Ṣé ó ti ṣẹlẹ̀? Tí ò bá ti ṣẹlẹ̀, múra sọ́rọ̀ ẹ̀. Tó bá ti ṣẹlẹ̀, fine. Between this year tó ń bọ̀ sí this year, this is what I should be expecting. Tó bá ti mọ àwọn yẹn, tó dẹ̀ rí pé in the next 5 years, ní year 2026, o astrologically or deeper spiritual, wọ́n ló máa rí nǹkan báyìí, ó dẹ̀ rí ní 2026, ṣọ́kàn ò ní balẹ̀ tó bá sọ pé ó máa rí nǹkan 2027? Wá fọkàn balẹ̀ náà, ó dẹ̀ ní máa dán pátá kiri, wàá mójútó ṣẹ́ ẹ. Tó ẹlòmíín bẹ, iṣẹ́ ló yẹ kó mójútó, oògùn ló ń ṣe kiri. Ẹlòmíín bẹ tó jẹ́ pé gbogbo problem ẹ̀ is purely organizational, ó ní weakness ní organizing himself and resources ní. Ẹlòmíín bẹ, ó yẹ kó mú kó tẹra mọ́ṣẹ́ mọ́ ni by reorganizing nǹkan tó ń ṣe. Ẹlòmíín bẹ tó jẹ́ pé kò sell, kò mọ bó ṣe máa tajà ni. Tẹ́lòmíín bá wá, tó bá ní ẹ kíní kan, tá bá padà yẹ̀wò, tá ṣe gbogbo, tá a rí i pé o ò ní ìwọ gangan ní problem ara ẹ̀. Do this, do this, do this, ayé ẹ̀ dẹ̀ change. Tó bá dẹ̀ yẹ pé spiritual náà ni, okay, this is how to protect yourself. So nígbà tó bá mọ ara ẹ tán, o gbọ́dọ̀ mọ bó ṣe máa protect ara ẹ on daily basis. Kì í ṣàdúrà. Tó bá yẹ kí bá dúrà ṣe ń gbà, ṣe kí Nàìjíríà rí bó ṣe rí ni? Ṣe yẹ kí ìyà máa jẹ wá tó báyìí? Ká ní bẹ́ẹ̀ náà làdúrà ṣe ń gbà.
Nàìjíríà sì ń gbàdúrà. Àwọn ará ní Church in the world.
A kàn tọ́ra wa jẹ ni. So bó ṣe rí nìyẹn. So kọ́lọ́n kò ṣàánú. So nǹkan tá à ń ṣe ni pé a máa ń tó àwọn èèyàn sọ́nà ni. Báyìí ló ṣe yẹ kó ṣe á assess life ẹ. Ǹjẹ́ òun ṣe ohun tó yẹ kó máa ṣe gan nínú life ẹ? Gbogbo assessment yẹn la máa bẹ́ẹ̀ ṣe, psychologically, mentally and spiritually náà o. Tó bá yẹ kó ní problem kan náà tó yẹ kó fix, tí òun ṣàwá ló yẹ ká bẹ fix ẹ, a lè refer ẹ tàbí ká ní okay, wáyàn tó máa bẹ fix ẹ̀, but ó ní problem báyìí, because no problem tó bá ti kọ́kọ́ mọ̀, 50% ti kọ́kọ́ solve. Ṣùgbọ́n problem tí wọ́n gan mọ̀ pé o ní, dákun, báwo ló yẹ fẹ́ solve? Nǹkan táwa máa ń ṣe nìyẹn. So látọ́nà yẹn, a ní ní TikTok, tó yẹn bá search Atọ́nà Spiritual, tiktok.com/atọ́nà spiritual, or kí wọ́n kàn search Atọ́nà ní TikTok, wàá rí oríṣiríṣi videos tá a máa ń ṣe láti educate àwọn èèyàn. Then téèyàn bá wá sọ́dọ̀ tiwa, is free láti yẹ kádàrá ẹ̀ wò, is free. So tó bá kàn máa ní deeper spiritual, bí destiny reset, ní pé ah, destiny eléyìí tí ó ti yẹ, o ní láti reset yẹ o, you could be charged for that. But pé o fẹ́ mọ báwo life is free. Torí olórin kan kọrin, ó ní ayé le o, ìbò sí o. Ẹnìkan sì tún kọrin, ó ní ayé ò lè fẹ́ni tó ní gbàgbọ́ pa ayé ò lè. Èwo lẹ́yìn gbàgbọ́ nú ẹ̀? Ṣáyé le ni àbí ò le? Ibi téèyàn bá gbà wò náà ni. Ẹni tí kan bá fà á lọ́wọ́ mọ̀ pa ayé le. Ẹni tí ó sì mọ̀ nípa ayé, tó mọ bó ṣe lè yanjú ara ẹ̀, àsọpáyé ò le. Ibi téèyàn bá gbà wò náà ni.
Ẹ má gbàgbé láti follow page wọn ní orí TikTok. Ẹ bá mi dárúkọ page yẹn.
Atọ́nà Spiritual.
Atọ́nà Spiritual.
Atọ́nà ní TikTok.
Ní TikTok. Ẹ bá ẹ follow page wọn, so ẹ máa wo àwọn videos wọn sí. Bákan náà, ẹ tún máa wà updated lórí àwọn nǹkan tí wọ́n bá tún gbé jáde. Bákan náà, fáwọn tí a bá fẹ́ láti bá wọn sọ̀rọ̀, ẹ á láǹfààní láti fi nọ́mbà wọn sí ìta tí ẹ fi lè pè wọ́n. So ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Akin Abíọ́lá náà lórúkọ mi. A ó tún pàdé ńgbà mi. Ire o.
Ẹ ṣeun. Ẹ tí ìgbà mìíràn tá a tún máa pàdé, ó dàbọ̀.